Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí ó sọ̀pọ̀ rẹ̀. Ọ̀rẹ́ àìsàn tán lọ́lọ́run bá bùrẹ́ mọ̀ sí tá à ń pè lábúráhámù. Ọkàn téèyàn fi ń ṣẹ̀sìn ṣe pàtàkì púpọ̀. À ń bá èèyàn ṣọ̀rẹ́ láyé òde òní gan, omi inú ara wa sì ń kọ wá. Ọ̀rẹ́ ayé ò pọ̀ mọ́, kárẹ́ni bá rìn ló kù. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá ti ń pẹran ọdún, ẹ máa rántí. Ẹ rántí irú ọ̀rẹ́ tọ́lọ́run bá bùrẹ́ mọ̀ tá à ń pè lábúráhámù sí. Ọ̀rẹ́ ayé a máa dání, ọ̀rẹ́ Elédùà nìkan ni ò lè dàmúlẹ̀. Ẹ wò ó, wọn ò ní porógbó bọrí yín nínú ọdún iléyà yìí. Ẹran àgbò ọdún yìí kò ní í dẹran àkúfà èèyàn. Ìjàmbá mọ́tò tí ń dúńbú ọmọ ádámọ̀ bí ẹran léyà ò ní í ṣẹlẹ̀ sí yín tọmọtọmọ. Kọ́mọ tá a bí ó dirú ó digba, káwọn àgàn ń tọwọ́ àlàbòsùn kan fi pamọ́ la. Ẹran àgbò ọdún yìí ó kókú lọ, ó kárùn lọ. Kígbà wa ó máa lékún, káwò wa ó sì máa pọ̀ sí i. Ẹ̀yìn ìwà wa ò ní bàjẹ́ lójú Elédùà. Ẹ ṣàmì ẹgbẹ́ tó àdúrà mi, yóò mọ dùn, yóò mọ dán ni. Ẹ̀yìn.